Gbajúgbajà òṣèré Nollywood Yorùbá Ibrahim Yekini tí gbogbo ènìyàn mọ̀ sí Ìtẹ̀lé The Icon ti gbé sórí ẹ̀rọ ayélujára àwùjọ rẹ̀ láti ṣe ìdáhùn sí bí àwọn ènìyàn ṣe ń lo lílo ìwà rẹ̀ nínú eré àgbéléwò Jagunjagun. Ẹ̀yin olólùfẹ́ Àwẹ̀ró TV, ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí sí Àwẹ̀ró TV níbi tí ó ti ní àǹfààní láti mọ bó ṣe lọ ní Yorùbá movie industry àti entertainment industry lápapọ̀. Ẹ má gbàgbé àti fún fídíò yìí ní ìka ọwọ́ èyí tí ó wà ní ìsàlẹ̀ fídíò yìí, kí ẹ dẹ̀ lọ comment section láti lọ contribute sí àwọn fídíò yìí tí ẹ bá ti ń gbádùn àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan. Nínú ìfìwéránṣẹ́ tí ó ní ìmọ́lẹ̀ àti apanilẹ́rìn-ín, Ìtẹ̀lé ṣàlàyé bí ọ̀nà àìlẹ́gbẹ́ ti ìhùwàsí rẹ̀ nínú sinimá olókìkí èyí tí a mọ̀ sí Jagunjagun ṣe jẹ́ lílò jákèjádò nípasẹ̀ àwọn olùdarí eré apanilẹ́rìn-ín. Ní ìdáhùn sí èyí ní ọ̀kan nínú ìfìwéránṣẹ́ rẹ̀, Ìtẹ̀lé sọ wípé ìdájọ́ òdodo fún Mohbad. Àwọn sọ wípé ìhùwàsí mi nínú sinimá àgbéléwò tí ó lókìkí ní gbogbo àgbáyé yìí, ó ti jìyà lọ́wọ́ yín púpọ̀. Kárátà Gbógunmi àti Jagunjagun. Ẹ má gbàgbé wípé Késárì Ọba ṣì wà lórí sinimá káàkiri àgbáyé. Ó tún tẹ̀síwájú, ó sọ̀rọ̀ nípa Jagunjagun, sinimá èyí tí òṣèré Fẹ́mi Adébáyọ̀ ṣe, ti gba àwọn àtúnwò tó dára fún ìtànkálẹ̀ rẹ̀, àwọn iṣẹ́ ṣíṣe tí ó dára àti ìwọ̀ntúnwọ̀nsì òye ti àwàdà àti àwọn àkòrí pàtàkì. Àwẹ̀ró TV ròyìn ní ìṣáájú pé òṣèré Nàìjíríà Fẹ́mi Adébáyọ̀ tí ó jẹ́ olórí òṣèré àti olùpilẹ̀ṣẹ̀ fíìmù Jagunjagun ti ṣàlàyé ìbákọ́dùn rẹ̀ nípa àwọn ìpele ìdánimọ̀ tí àwọn ẹlẹgbẹ́ rẹ̀ Lateef Adédìméjì àti Ibrahim Yekini gbà. Sinimá náà, èyí tí ó ń ṣàfihàn akọrin alámọ̀dájú pẹ̀lú Lateef Adédìméjì èyí tí a mọ̀ sí Gbọ́tìjà nínú eré náà àti Ibrahim Yekini èyí tí a mọ̀ sí Gbógunmi. Àwọn méjèèjì wọ̀nyí ti gba àkíyèsí pàtàkì àti ìyìn láti ọ̀dọ̀ àwọn olùwò. Síbẹ̀síbẹ̀, ó dàbí pé àwòrán Fẹ́mi Adébáyọ̀ èyí tí ó ṣe Ògúndìjì nínú sinimá náà, bí ó ti jẹ́ pé ó jẹ́ aṣáájú àti olùpilẹ̀ṣẹ̀, kò tíì gba ìpele ìdánimọ̀ kan náà gẹ́gẹ́ bí àwọn ìràwọ̀ ẹlẹgbẹ́ rẹ̀. Nínú ohun tó dàbí àwàdà kan lórí ẹ̀rọ ayélujára, Fẹ́mi Adébáyọ̀ sọ èròńgbà rẹ̀ lórí ọ̀rọ̀ náà. Ó kọ̀wé pé fífipamọ́ àwọn ọba àti àwọn ọkùnrin ńláńlá nínú ìlú kì í ṣe iṣẹ́ tí ó rọrùn. Ó ní tí ènìyàn bá ṣe dáradára, ẹ jẹ́ ká gbóríyìn fún un. Ẹ̀yin olólùfẹ́ Àwẹ̀ró TV, ọ̀rọ̀ lẹ ti gbọ́ láti ẹnu Ògúndìjì èyí tí a mọ̀ sí Fẹ́mi Adébáyọ̀ tí ó ṣe olùdarí àti olùpilẹ̀ṣẹ̀ sinimá àgbéléwò tí gbogbo ayé ń pariwo Jagunjagun. Ó ní wípé ṣé ẹ fẹ́ yìn òun gẹ́gẹ́ bí iṣẹ́ tí òun ti ṣe ni? Mo wá ń béèrè lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ kí ẹ lọ comment section láti lọ contribute sí ọ̀rọ̀ tí ó ti sọ. Ṣé nítorí àwọn ìwà burúkú àti ìwà àìní ìfẹ́ ènìyàn àti ìwà àìní ìfẹ́ ìtẹ̀síwájú ọmọ ẹnìkejì rẹ̀ ló fà á tí ẹ̀yin ènìyàn fi gbóríyìn fún ni, tàbí kí ló dé tí ẹ ò fi sọ̀rọ̀ nípa rẹ̀? Nítorí wípé tí ènìyàn bá ṣe dáradára, ó yẹ ká ké ẹ̀san fún ni. Ìtẹ̀lé sọ wípé òun tìkálára rẹ̀ rò pé ọ̀nà tí ẹ kò ṣe òṣùwọ̀n Ògúndìjì pè fún ìtanijí. Ó tẹ̀síwájú, ó bẹ̀rẹ̀ sí ní kí Ògúndìjì, ó ní Ògúndìjì fúnra rẹ̀. Ó ní ọkùnrin kan ṣoṣo tó lè jẹ ìgbín mẹ́sàn-án lẹ́ẹ̀kan náà. Ó ní yéè, tí ó bá rọrùn, ìwọ fúnra rẹ̀ wá dán wò. Ó tẹ̀síwájú, ó sọ wípé gbogbo ìgbà làwọn olólùfẹ́ sinimá náà á máa pariwo Gbọ́tìjà àti Gbógunmi. Ṣé ẹ rò wípé àti di alágbára ó jẹ́ nǹkan tí ó rọrùn ni? Ó ní wípé Ògúndìjì náà ọmọ bàbá kan náà ló jẹ́. Ó ní ó yẹ ìdájọ́ fún àwọn orúkọ búburú tí ẹ̀ ń pè é. Ó tún tẹ̀síwájú ní yàtọ̀ síyẹn, tí ó bá ṣe ìwọ náà ní Ògúndìjì, ṣé o ò ní ṣe jù bẹ́ẹ̀ yẹn lọ? Ṣe alábàápín sí Netflix kí o rí ìdí tí Ògúndìjì pàápàá fún yẹ fún ìyìn rẹ̀. Ògún yá. Tọ́ kò ní jù báyìí lọ lórí ètò yìí ní gbogbo tí ẹ bá ti ń gbọ́ wa, ẹ̀yin olólùfẹ́ Àwẹ̀ró TV. Ẹ má gbàgbé àti fún fídíò yìí ní ìka ọwọ́, kò ní ná yín ní nǹkan kan láti subscribe àti láti lọ sí comment section láti lọ contribute, nítorí tí ẹ bá ti ń sọ̀rọ̀ gan-an ló mú inú wa dùn tó sì mú iṣẹ́ wa yá. Ẹ share àwọn fídíò wa sí àwọn olólùfẹ́ yín. Ó dàbọ̀.